TV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ṣé àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ pín nìyẹn? Ẹ ìbéèrè tèmi, ṣé àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ pín nìyẹn? Ẹ wá jẹ́ kí ẹ Alhaji, ẹ kò gbà mí láyè kí n kò sọ nǹkan kan.
Ọyẹ sọ.
Kíní yẹn ti ń gbé mi nínú láti bí ọjọ́ bíi 3 kan.
Ó ti ń gbé-
Wọ́n ń sọ wípé àwọn ń ṣe empowerment, empowerment, empowerment. Ṣé wọ́n lọ sí China, wọ́n lọ worú empowerment tó ń ṣe fáwọn aráàlú wọn? Ṣé wọ́n lọ sí US, wọ́n lọ worú empowerment? Àyìn máa náà ń ṣe empowerment. Ẹ gbé ẹ̀rọ, ẹ gbé fún yóò yá ìyá tó ti over 60, tó yẹ kí ìyá sì máa gbọ́ ariwo ẹ̀rọ? Ẹ gbé àwọn ẹ mọ́kọ́ àtàdá, ẹ kó fún wọn, ẹ ní ẹ support farming. Àwọn machine tí wọ́n fi ń ro oko ìgbàlódé wà ń bẹ̀, ẹ rà jáde.
Ṣé ìyá àgbàlagbà tẹ̀ ń darúkọ, ṣé wọ́n lè lo machine ìgbàlódé?
Ta ló sọ fún yín? Ẹ lọ wo machinery lọ pé, machinery lọ pé.
Ṣé ìyá àgbàlagbà lè lo
Mechanized.
Ẹ lọ wo Germany, ẹ lọ wo bó ṣe ń gbìn, bó ṣe ń ṣe nǹkan ọ̀gbìn.
Àwọn compare Germany pẹ̀lú Nàìjíríà.
Nǹkan tẹ̀mí
Àwọn bá compare America pẹ̀lú Nàìjíríà.
A ṣe nílé compare, but àwa náà fẹ́ figagbága.
Kò tiẹ̀ sí pé
Ṣé àwa gan ò figagbága pẹ̀lú wọn pé ẹ ká ṣe kíní o, we are up to standard? Tẹ bá mọ̀ pé ètò bẹ́ẹ̀, ẹ jẹ́ kó sì padà, ẹ jẹ́ kí òyìnbó padà kó wa colonize wa.
Ẹ gbọ́, ẹ̀yin olóṣèlú, ṣe faramọ́?
Àwọn Yorùbá Nation, wọn àdára wọn lójúmọ́ nìyẹn.
Ṣe ń gbọ́ rírọ́?
Ah, kí ló dé?
Ṣe rí ibi tó mọ́rọ̀ lọ?
Lọ́wọ́ APC àlè jẹ́ kí òyìnbó wa colonize wa.
Ṣe rí ibi tó mọ́rọ̀ lọ?
Àwọn náà tún máa padà
Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Apá abúlé tí ń pè wá sà?
Láti Spain lèmi ti ń pè yín o.
Ẹ̀yin tẹ̀sípayọ́, ta lẹ tẹ̀lé o?
Bẹ́ẹ̀ ní Yorùbá Nation ni.
Ah.
Never forever, Yorùbá Nation forever.
Ayé bọ̀bọ̀ ó tún délẹ̀ kẹrin. Ṣé àwa ní rẹ tí ó gbèjà ayé bọ̀bọ̀? Ṣáà ní rẹ tí ó gbèjà ayé bọ̀bọ̀?
Ẹ jẹ́ kí n bá mọ̀nì yẹn sọ̀rọ̀, mọ̀nì tó ń sọ̀rọ̀ nípa.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Pé wọ́n sọ.
Wọ́n ń gbọ́ yín.
Wọ́n ń gbọ́.
Èyí tí mo fẹ́ kán understand lérí ìbò tí wọ́n ń dì nílẹ̀ Yorùbá ni pé ọmọ Yorùbá kọ́ là ń bájà. Ọmọ Yorùbá kọ́ là ń bájà. Ó dẹ̀ di dandan ká ní olórí tí ó mọ̀ sí kí wọ́n mọ̀ ṣètò lọ nílẹ̀ Yorùbá. Kán dì yẹn mú lọ́kàn. Wọ́n sọ wípé ńgbà tábíọ́lá jáde, wọn ò dìbò fábíọ́lá. Kán lọ wo population àwọn tó dìbò nílẹ̀ Yorùbá àti ti north.
Yorùbá dì o. Á dì í pa.
Kán wá wo àwọn tó dìbò tó láyé Abíọ́lá. Gbogbo àti bàbá Awólọ́wọ̀ ti ń dìde from A to Z kọ́ńtà, bàbá tó bí mi AG ni. Mo dẹ̀ gbọ́njú mọ́ bàbá dáadáa, mo mọ̀ alátòkèdè lẹ̀. Ẹ lọ wo gbogbo ìgbà tán bá dìbò, kò sígbà tí wọn kì í dìbò fún bàbá Awólọ́wọ̀. Kí ló jẹ́ kí bàbá ó sọ̀rọ̀ ní 82 mọ́ 83 pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin ará Kírun, ẹ̀yin ará Òṣogbo, ẹ̀yin ará Oǹdó, ṣé bò tẹ́ ẹ dì fún mi, ṣé tòótọ́ ni? Kí ló jẹ́ káwọn èèyàn ó dìde kíjà ó bẹ̀rẹ̀ tí wọn ò bá dìbò fún? Ìyẹn dó lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó ń sọ yìí pé ẹ̀yin Yorùbá Nation yìí pé àmọ́ nǹkan tá à ń ṣe, ẹ lè mọ nǹkan tá à ń ṣe lóòótọ́, torí yìí pé ẹyẹ bàálù tó ti fò ní kò ṣeé ṣe kí ni, kò ṣeé dá dúró mọ́.
Bàálù tó ti fò.
Ẹ̀yẹ wa máa wòran kí wọ́n tó ti fò pátá, ó ti fò.
Ó ti fò tèfètèfè.
Yorùbá Nation, ẹ wá máa wo nǹkan tó máa ṣe ojú yín pẹ̀lú ògo Ọlọ́run, ojú yín náà ló máa ṣe o. Ẹ̀yin náà tún wá bá gbé àti ẹ̀ bá wa sókè lórí program yìí, ẹ̀ tún á tún wá máa ṣe kí ni, á máa tún wá repeat nǹkan tẹ́ ẹ tún sọ, kẹ́ tún wá wo bó ṣe rí.
Ayé bàbá, wọ́n knock ojú yín.
A lè stop election nílẹ̀ Yorùbá títorí pé Yorùbá ní ọmọ Yorùbá kọ́ là ń bájà. Yorùbá ni a dẹ̀ fẹ́ dá àgbọ̀dọ̀ láwọn tó máa continue gọ́ọ̀mẹ̀ntì wa tí Yorùbá Nation ó ṣe kíni tí ó fi dé tán. So jẹ́ kí nǹkan tó ń fẹ́ kan, ṣùgbọ́n ọ̀rọ̀ àṣírí ẹ gbàgbé nípa ẹ̀.
Ẹ ṣé gan. Tó.
Ayẹ yìí kò ní yẹ ẹ lẹ.
Ẹ ṣeun.
Èmi ṣẹ̀ṣẹ̀ dé láti, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà ní 3 days ago ni o.
Ẹ ṣeun. Ètò bá kọjú sẹ́nìkan, ṣé mi ò ní rẹ́ tó máa bẹ́ẹ̀lì ayé bọ̀bọ̀? Ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, Alhaji Hamzat.
Apá abolẹ̀ tí ń pè wá sà?
Ẹ mi ń pè láti Libya.
Libya lẹ́yìn tí ń pè.
Bẹ́ẹ̀ni.
Ta lẹ tẹ̀lé àwọn ẹni tó máa bẹ́ẹ̀lì ayé bọ̀bọ̀ lórí ètò ìrọ̀lẹ́ yìí?
Ẹ jọ, èmi fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n èmi ló kàn yẹn ni o.
Wọ́n gbọ́, wọ́n gbọ́, àwọn náà ló kàn.
Wọ́n gbọ́.
Àwọn náà ni
Wọ́n ní kẹ́ gbé kínní wa.
Wọ́n ń gbọ́ yín.
Yorùbá ló kàn, Yorùbá ló kàn ló kàn.
Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ni.
Ẹ máa gbọ́ mi, fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ wọn. Ṣé ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ok, ní 2010, èyí ló ń ta pure water.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Hello.
Mo ń gbọ́rọ̀ yín.
Àpò èyí ló ń ta ẹ̀wà ike. Èyí ló ń ta magí.
Bọ̀ ṣẹ́rí question tẹ́ ń béèrè yìí máa dá yín lò bọ̀.
Ẹ máa gbẹ́ kí ẹ jẹ́
Question lẹ béèrè o.
Ẹ jẹ́ kí n délẹ̀.
Ó yẹ jẹ́ kẹ́ délẹ̀.
Wọ́n ní kẹ́
Ó yẹ máa bọ̀rọ̀ bọ̀.
Hello.
Mo ń gbọ́rọ̀ yín.
À ń gbọ́ yín sà.
Gbogbo nǹkan tẹ́nu ń jẹ, ṣé ń gbọ́ mi? Èló ló ń tà?
Ṣé ń béèrè ni? Ok.
Hello, ẹ Jésù, ìyẹn lọ bẹ́ẹ̀ o. Ní Nàìjíríà tẹ wà yẹn, ṣé ń gbọ́ mi? Lẹ́kọ̀ọ́, Èkó ni kápítà Nàìjíríà àbí Àbújá dẹ̀ ni?
Àbújá ni for now, Èkó ni tẹ́lẹ̀.
Ok, Àbújá ni for now. Oṣù wọn náà ti fún yín níná gbẹ̀yìn? Ẹ sọ fún mi.
Ghana làwa tiẹ̀ ń gbé.
Ok, kọ́ wá bèrè láwọn tó wà nílé pé oṣù wọn náà ti níná gbẹ̀yìn.
Wọ́n tiẹ̀ mọ́ láwọn òkè níná déédéé ná, pé ìgbà míì àdúgbò mi dẹ̀ mọ́ níná, pé gbogbo ẹ̀ mọ́ ń fi síra wọn ni.
Alhaji Hamzat, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́tọ́ bá ń sọ̀rọ̀ Libya, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè fi Libya wé Nàìjíríà.
Ok.
Libya wọn ò níjọba o, ṣùgbọ́n nǹkan táwọn ìpín yìí tó ń ṣe kí n tó ń ṣe ó ju Nàìjíríà tó níjọba lọ, mi lè parọ́ fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Wàláì, ó ju ṣé rí, kò sẹ́ni tó fẹ́ débẹ̀ lẹ́nìí, ṣé ń gbọ́ mi?
Ta fẹ́ kúrò.
Tó máa tún Nàìjíríà sí láàrin 5 years. Wọn ò bí onítọ̀hún re.
Ah, ó shock mi o.
Kò sí ni. Ẹ gbọ́, kò sí.
Ó ti bàjẹ́ jìnnà.
Ṣé ní wàhálà yìí náà, ṣé ń gbọ́ mi? Tá bá ní agbára kan, ẹ má yín parọ́ fún, tá bá ní agbára kan, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
A lè dìgbò kájọpá lẹ́gbẹ̀ẹ́ ní Yorùbá nation, mi lè parọ́ fún yín. Ah, ṣé ní wàhálà inú bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá yìí ẹ má yín parọ́ fún yín o.
So ní kókó, kásá fọkàn sí Yorùbá Nation December.
Wàláì. Yorùbá nation ó lè má tó December gan, mi lè parọ́ fún pé àdúrà tá ń gbà ní pé kán fún wa lóṣù tó ń bọ̀.
Ah, ó
Mi lè parọ́ fún yín.
Ah, wọ́n ló lè má tiẹ̀ tó December gan. Ó tiẹ̀ ok. Ọ̀dà, ẹ ṣeun.
Àdúrà tí everybody wá ń gbà ìgbà yìí ni pé ah, ẹ ó bí nǹkan, ah, ojú wa rí kankan ìgbà yìí, ojú wa rí nǹkan o.
Yes sir, ẹ ṣeun, ọ̀rọ̀ lẹ sọ.
Ó yé o.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́ mi.
Ní ṣókí torí ẹ lómi ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé àbúkù yìí ṣe ń gbọ́ mi?
Àwọn èèyàn pọ̀ lórí ìlà.
Wọ́n fẹ́ràn wa rárá, mi lè parọ́ fún yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wàláì. Tí ẹnìkan bá lọ lóṣèlú fẹ́ràn ọmọ Nàìjíríà, ẹ sọ pé irọ́ ni, wọn ò nífẹ̀ẹ́ wa rárá. Ah.
Ọ̀rọ̀ lẹ sọ.
Ẹ ṣeun, ẹ já tó fẹ́ lómi láàyè. Ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín o láti Libya. Ẹ ṣe gan ni. Ah.
Ó ga.
Olúwa ló fún mi lọ́mọ o.
Ètò yẹn tó wa tá a pè ní Current Affairs, òun náà ni ẹ̀ ń gbọ́ láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí oníkálukú ti ń ta tán pẹ̀lú ara wọn. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ti wà
Ẹ ti wọlé.
Ẹ kú ọ̀lẹ́ sá o.
Ẹ bá wa yí rédíò yín yẹn lẹ̀, ẹ yí rédíò yẹn lẹ̀ kẹ́ ẹ lè gbọ́ wa dáadáa.
Ok.
Tó.
Ẹ kú ọ̀lẹ́ sá.
Ẹ ṣeun, ta lẹ fẹ́ tẹ̀lé? Wọ́n Nàìjíríà rèé.
Yorùbá nation ni mí o.
Yorùbá Nation lẹ́yìn náà.
Yorùbá ni mí. Ẹ̀mí mi iṣẹ́ ọmọ àlè Yorùbá. Gbogbo àwọn tó bá sọ ní pé wọ́n Nàìjíríà, àwọn ọmọ àlè Yorùbá ni wọ́n. Àwọn ẹnìbọ̀ tó bá ọmọ àlè Yorùbá ni wọ́n.
Ayé bọ̀bọ̀ ń sọ máa lé.
Adúpẹ́ lọ́lọ́run pé bàbá Tinubu ò lọ síbi àkọ́ peace wọn yẹn, tó pé kí ni tó bá lọ pípọ́ tó lọ fún àsopọ̀ ẹrú ni àfihàn dúpẹ́ lọ́lọ́run. Tó pé kí ni wọ́n ti rí pé bàbá Tinubu gangan ni ìgbìmọ̀ tó jẹ́ number one nílẹ̀ Yorùbá tá a bá sọ nípa political.
Àbí nǹkan tó ń jà wá náà lójú nìyẹn.
Tó bá dẹ̀ lọ síbi peace meeting wọn yẹn, bí pé wọ́n tún ta Yorùbá ni. Àmọ́ nǹkan tọ́lọ́run fi ṣe fún wọn tọ́lọ́run, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wá. Gbogbo ilé sọ pé ìdìbò wà ní 2023, ẹ̀kọ́ gbàgbé gbogbo nǹkan kíkan tó bá máa gbà náà ní gbogbo àjọ fún àjọ fún APC.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ayé bọ̀bọ̀, ìní fẹ́ kẹ ẹ ìdíje ẹ bá ń tilẹ̀kùn studio mi ìfẹ́ káyé sọ pé wọ́n fẹ́ lọ tọ̀.
Ẹnìkan béèrè kalẹ̀ kan pé Èló ni wọ́n ń ta pure water ńgbà kan, èló ni wọ́n ń ta nísìn?
Kí náà béèrè?
Kẹ́lẹ́ mú gbàgbé pé problem tó ń ṣẹlẹ̀ pé nǹkan wọn kì í ṣe Nàìjíríà nìkan o, the whole Africa ní problem ti ń ṣẹlẹ̀ o.
Ok, pé kò sí Nàìjíríà nìkan.
Kì í ṣe Nàìjíríà nìkan o. Tábàríkà máa kọ̀ pé nǹkan ìpín nǹkan tó wọn tábà tó ń fi Nàìjíríà wé ibi táwa gan wà ń bì, Nàìjíríà gan tó dájú bí lọ nínú nǹkan títà, nǹkan rírà. So tó máa sọ pé nǹkan wọn, nǹkan lọ sókè, ìyẹn ò kí ń ṣe Nigerian problem, African crisis nìyẹn àbí world crisis gan nìyẹn.
Àmọ́
Bóyá ìṣẹ̀lẹ̀ náà ló ń ṣẹlẹ̀ UK, ló ń ṣẹlẹ̀ US ní nǹkan wọn.
Ẹ ṣùgbọ́n bò ní Ọ̀rọ̀ tí ẹ̀yin tẹ̀ wà lórí ìlà gbogbo ẹ̀.
Ṣé APC ló jẹ́ kí nǹkan wọn? Àwa tá a dẹ̀ ń padà bọ̀, àwa èmi ló kàn náà la máa jẹ́ kí Nàìjíríà dáa.
Ẹ̀yin lẹ máa jẹ́ kó dáa.
Àwa ẹ̀yìn.
Tó ẹ̀yin èèyàn tẹ̀ wà lórí
Àwọn wo ló bàjẹ́ tẹ́lẹ̀, Alhaji? Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn.
Problem tèmi gan ní pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì.
Sáwọn àwọn ló kàn náà kọ́ ló bàjẹ́ tẹ́lẹ̀?
Àwọn PDP ló bà Nàìjíríà jẹ́.
PDP ló bàjẹ́.
Àwọn PDP rule for good 16 years.
Àwọn tó cross carpet yẹn
For 16 years, ẹ̀ẹ́dẹ́ tí wọ́n ṣe for 8 years nísìn, ẹ̀ tí ì rí ṣe tán.
Àwa ló kàn.
Àwọn tó cross carpet ńkọ́, tán ti wà ní PDP tán tún bọ́ sí APC?
Ẹ̀yin náà tún ló kàn.
Problem ta ní nìyẹn.
A ti bẹ̀rẹ̀ rally, kò dẹ̀sẹ̀ tó lè stop. A dẹ̀ máa dìbò ní next year.
Ah,
Ìbò máa wáyé next year.
Tọ̀.
Ẹ ló ẹ kúrọ̀lẹ́.
Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Àwa rèé o.
Yes sà. À ń gbọ́ yín láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní.
Láti Amẹ́ríkà.
Àwọn tí
Àwọn ta
Bẹ́ẹ̀.
Biden.
Ọ̀ya, ẹ̀yin ẹ̀gbẹ́ Joe Biden nǹkan o.
Àlàáfíà, àlàáfíà ló wà.
Ọ̀ya, à ń gbọ́ yín. Tá lẹ̀ tẹ̀lé Yorùbá Nation rèé, ó ń lérí, àwa ló kàn náà ń lérí o.
Lágbára Ọlọ́run, Yorùbá Nation ni.
A máa dìbò next year.
Ẹ wò, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ṣé rí gbogbo àwa tá a jọ, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Gbọ́ yín.
Àtẹ̀jọ́ ìjókòó yẹn, almost the same age group ọjọ́ wà. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Kí ni kí n hold on?
Náà ẹ̀yin kọ́, ẹ máa bọ́dọ̀ tí yín bọ̀.
Sọ̀rọ̀ yín.
Age group kan náà ni gbogbo wa jọ wà bá ṣe wà yẹn.
Ok.
Kò yẹ ká tanra wa jẹ mọ́, ojú ti là.
Bẹ́ẹ̀ni.
Thank you.
Ojú ti là. Ṣẹ̀rẹ́ mi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ olóṣèlú ni mí.
Èmi náà tí mò ń sọ̀rọ̀, olóṣèlú lèmi náà bàbá. A máa dìbò next year.
Ọmọ olóṣèlú.
A dẹ̀ ti bẹ̀rẹ̀ campaign báyìí.
Mo sún mọ́ ẹ̀yìn Tinubu dáadáa. Ọmọ kan mi ò kàn fẹ́ dárúkọ ni, but mi ò lè sọ wípé torí pé olóṣèlú ni mí, torí pé àti ń rí jẹ́ńbẹ̀, kí n wá fi ẹ̀tọ́ àwọn mẹ̀kúnnù ká fi dùn wọ́n. Àwọn èèyàn wa ń jẹ ìyà, ẹ má jẹ́ ká parọ́.
Ẹ parọ́.
Àwọn èèyàn wa wọ́n ń jẹ ìyà.
Ẹ parọ́.
Àwọn èèyàn ń jìyà.
Orí àwọn èèyàn ń jẹ ìyà. Kò yẹ àwọn èèyàn, ọpọ́n ti sùn, the world, àwọn èèyàn, the world has moved. Àwọn èèyàn wa, àwọn olóṣèlú wa, wọ́n, they are taking us backward. Wọ́n mú wa padà ní. They are taking us backward.
So sad.
Ṣọ́rọ̀ mi yé yín?
Ó yé wa.
Àwọn èèyàn wa, kò yẹ kó máa jẹ ìyà. Nǹkan tá a ní ní ilẹ̀ Yorùbá is enough.
Wọ́n láwọn move wa forward.
Kí everybody kan gbádùn. Ẹ wo àwọn tó ń jẹ ní under APC yẹn, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
Àwọn tó ń jẹ ní under ẹ, àwọn tó ń jẹ lọ́dà APC yẹn, àwọn tó wà ní ministry, tó wà ní ministry, bí àwọn tí wọ́n gbà síṣẹ́ sí ministry or local government, gbogbo wọn pátá bẹ́ẹ̀ yẹn, àwọn yẹn ló ń jẹ lọ́ndà ministry. Tí mo bá sọ fún yín pé nísìn, ṣé ń gbọ́ mi?
Wọ́n fẹ́ mọ kíkọ́ kọ́mọ kí. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Tí mo bá sọ fún yín pé gbogbo àwọn tó wà ní ministry yẹn, wọ́n ti yá loan, wọ́n ti gba loan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gba loan. Kódà ẹlòmíì tó pẹ̀lú salary ẹ̀, kò ẹlòmíì lè má mú 10,000 lọ sílé at the end of the month.
Bẹ́ẹ̀ ni.
Level 15 officer, level 15 officer, ó ní mò ń sọ̀rọ̀, ₦10,000 wọ́n mú lọlé níwájú Ọlọ́run àti wọ́n ti yá loan. Àwọn LASTMA yẹn, ẹni wọ́n ń kọra lójú títì ẹ, wọ́n ti yá loan. Báwọn wọ́n ṣe fẹ́ make it, báwọn ṣe fẹ́ san school fees ọmọ, gbogbo wọn pátá ni wọ́n ti jẹ lọ́ndà.
ASUU ló wà ń bẹ̀, ASUU ló wà ń bẹ̀ tí wọn ò tí ì rí ṣe yẹn o. Àwọn náà ló wà
ASUU yẹn ń gbogbo ẹ̀ wà ń bẹ̀.
Àwọn ló wà party o.
Ṣé rí, tẹ bá ní ká wọ ẹ jẹ́ gbogbo ìyà ń jẹ àwọn èèyàn wa.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n
Ká máa pariwo ká máa parọ́ fúnra wa mọ́.
Ẹ̀gbọ́n ìgàn fẹ́ mọ sunkún bó ṣe ń sọ̀rọ̀.
Ó ká wọn lára.
Ọ̀rọ̀ ìká wọn lára.
Tó ń sọ.
Wọ́n lọ́mọ olóṣèlú làwọn ẹni sọ pé àwọn oúnjẹ nídìí òṣèlú.
Ẹni tí ò bá jáde ni a ti jáde, ojú wa ti là á rí bí wọ́n ṣe ń fìyà jẹ wá.
Ok, ẹja fẹ́ lómi.
La fẹ́ ṣe lè pé la fẹ́ ṣe lè dà.
Ẹ ṣe gan, ẹja tó fẹ́ lómi láàyè.
Yorùbá Nation.
Ẹ ṣeun, wọ́n ní Yorùbá Nation. Ẹ ṣeun. Ẹ kúrọ̀ lẹ́sà o.
Ẹ rà sà, ẹ kúrọ̀lẹ́ o.
Studio ń gbóná rọ̀lẹ́ yìí o. Ata ibo lẹ́yìn wà?
Kúrọ̀lẹ́, Nàìjíríà, látàbíòkúta.
Látàbẹ́òkúta.
Salawudeen Tawhid.
Salawudeen Tawhid.
Ọjọ́ tẹ gbé bàbá wa, ọjọ́ tẹ gbé bàbá ológun lolúwa wa, èmi ni mo béèrè pé bóyá kán jẹ́ ká ṣe ti Tinubu náà ká tó béèrè fún Yorùbá Nation.
Ẹ ṣe jàre, ẹ ṣe jàre.
Ọmọ Yorùbá Nation, ọmọ Yorùbá Nation ni mí, mi support pé ká má gba Yorùbá Nation.
Àwọn náà wọn ò support yín, ẹ má ti ẹ má ti kí wọn.
Irọ́ o,
Ẹ máa gbọ́.
Ń bọ̀, ẹ̀gbọ́n.
Ọmọ Yorùbá ni mí o, mi support ká má gba Yorùbá Nation.
Hello sir, hello sir.
Wọ́n fẹ́ ṣàlàyé.
Sir.
Ẹ jọ̀ọ́, ṣe rí ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ jù yẹn, ó ti fẹ́ jẹ́ kán fẹ́ han yín mọ́ra wọn studio báyìí. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ ń bọ̀, ẹ máa gbọ́.
Ẹ mọ̀ pé bàbá wa lọ́jọ́ bàbá ológun olúwa ni wọ́n farabalẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé wàrà méjèèjì ayé bọ̀bọ̀ ò tí ì gbọ́ result tán, wọ́n ti fòkè.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n wá declare pé àwọn làwọn ń win.
Ọ̀ya, ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ṣàlàyé ibo lẹ belong sí.
Ok, ibi tí mo belong sí, Yorùbá Nation ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ wo nǹkan tó máa gbé wa ṣubú tí kò ní jẹ́ ká rí ìgbà là ń fàyọ, kò ń ṣe pa support election.
Kí lẹ support lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí?
Wọ́n ní Yorùbá
Yorùbá Nation.
Ẹ bọ̀ ẹ tún bọ̀ ẹ dúró, mò ń bọ̀, mò ń bọ̀.
Ṣùgbọ́n
Ẹ tún ti ní ṣùgbọ́n tọ́ba ntẹ́ ẹ bá support ń bọ̀, ń bọ̀, ntẹ́ ẹ bá support kò kì í ní ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ni. Ní kí n defend. Ní kí n defend.
Eléyìí tẹ́ support lọ́wọ́lọ́wọ́ tí ò dẹ̀ ní ṣùgbọ́n.
Ní kí n defend Yorùbá Nation, òun náà mo fẹ́
Òun ni-
Àwọn náà neutral bíi tèmi ni.
defend.
Ok, mo ń gbọ́ yín, ó yẹ ṣàlàyé fún wa.
Ṣẹ́rí, èmi fẹ́ bẹ̀ gbogbo àwa tá a agitate fún Yorùbá Nation tàbí tá à ń ṣe awareness, ẹ má jẹ́ ká campaign tako election, kó má dàbí wípé agbógun ti Nàìjíríà.
Gbọ́ yín.
À ń béèrè fẹ́ tọ̀ wa ni, kò ń ṣe pa agbógun ti àwa Yorùbá ara wa. Kó má dàbí pa agbógun ti Tinubu, kó má dàbí pé má campaign election pé election ò ní sí, káwọn tó fẹ́ ṣe election máa bẹ́ election lọ, káwa tá à ń ṣe Oòduà Nation ká máa ṣe Oòduà Nation lọ, ká má sọ pé kò ní sí election, kó má dàbí pa ń fa ogun sí orí ara wa sáàárín àwa Yorùbá tí ó máa wá jáde gbogbo Yorùbá lórí tí à ní ríbi kan lọ. Ohun tá à ń fàyọ gangan nìyẹn. Àkáwa máa campaign Oòduà Nation, Yorùbá Nation wa lọ, káwọn Tinubu máa campaign Yorùbá, ká má sọ pé kò ní selection o. Àtàbá tí ń sọ pé kò ní selection, à ń béèrè nǹkan míì nìyẹn. Tó bá ọlọ́mọ ẹ̀ka rí wàhálà, nation náà kò ń ṣiṣẹ́ ìjọ kan, nation kò ń ṣe ohun tó dùn láti gbà, ọwọ́ dẹ pẹrẹfu ò ṣeé fi gbà, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Tó bá dẹ̀ sí tọ́lọ́ ń bá lérò pé ó máa ṣẹlẹ̀ tí a máa fi rí gbà ní kọ́ ló ń jẹ́ kó ṣẹlẹ̀.
Ṣùgbọ́n December náà lẹni ẹ ti dá mọ́ retí December.
Ọ̀rọ̀ èrò ọkàn wa ni, kí n má parọ́ fún yín. Lójú òye tèmi, nation kò ń ṣiṣẹ́ ẹjọ́ kan, kò ń ṣe ń téèyàn kan lè gbà. Àwọn bàbá Tinubu nǹkan kan yìí náà, tó bá ya gbà ó sìn, gbogbo wọn lè sọ pé ṣe rántí 2019 gbà tí wọ́n fowó kún epo tí wọ́n 2019.
19 nígbà Buhari wọlé.
Yes, ńgbà Buhari wọlé bẹ́ẹ̀ tó fowó kún epo tí gbogbo wọn lè di tó ní a máa form parallel government. Nípa táwọn bàbá Tinubu sọ pé a máa form parallel government tí wọ́n bá ti ṣe tiwa. So nígbà ayé Goodluck ni mo mean, tó fowó kún epo tí wọ́n làwọn máa yọ subsidy kúrò.
Ok, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ tí wọ́n sọ pé a máa form parallel government tẹ́lẹ̀ iná ò bá ti tẹ́ wọn lọ́rùn sí ń sílẹ̀ máa gbọ́ tán máa gbé flag Oòduà Nation yìí. So ká má dá ìjà sáàárín àwa Yorùbá. Kó kálukú jọ máa tiẹ̀ lọ.
Ẹja fẹ́ lómi láàyè.
Ọ̀rọ̀ tèmi bọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni wọ́n sọ.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni wọ́n mú wa o. Ẹ̀yin ayé bọ̀bọ̀, ẹ̀yin ní ìdarí ọ̀rọ̀ ikọ̀. Nígbà tí Jonathan wà lórí oyè, tí epo ń gbówó lórí, tó ń lọ tó ń bọ̀, tó náà fẹ́ yọ subsidy, tí wàhálà ṣẹlẹ̀, mo rántí pé àwọn Tinubu sọ̀ngbà yẹn tí wọ́n ní ọ̀nà kan tí epo fi lè wálẹ̀, tá a fi lè máa yí nínú epo ní Nàìjíríà, òun ni káwọn lé Goodluck kúrò ńbẹ̀. Wọ́n Jonathan, bóyá wọ́n lé ní o, bó lọ fún rẹ̀ ní o, wọ́n ṣá dìbò, ó lulẹ̀. Àmọ́ látìgbà tẹ́yìn náà àwọn olóṣèlú yín ti wọlé, Buhari ló máa dínwó epo. 19 bá ṣe wọlé, epo yẹn lọ kọjá bó ṣe wà tẹ́lẹ̀.
Bọ epo ta ló lọ bó ṣe wà tẹ́lẹ̀? Tá bá fi epo Nàìjíríà wé ìlú mi.
Irọ́, irọ́, àfẹ́, àfẹ́.
Nígbà
Tó ń ṣẹlẹ̀.
Àfẹ́.
Ẹ máa gbọ́.
Béèrè question lọ́wọ́ ẹ̀.
Irọ́.
Tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
Àfẹ́ lù mí.
Ìlú mi tí ò lépo, ìlú mi tí ò lépo lẹ́fẹ̀ẹ́ máa sọ.
Irọ́ Ṣé Ọ̀dẹ̀ mọ̀ gbọ́, ṣẹ́yìn ọ̀mọ̀ pẹ̀lú mi o, ẹ̀ mọ̀ pẹ̀lú mi.
Nàìjíríà lépo.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Ìlú mi wà tí ò lépo.
Nǹkan tó ṣẹlẹ̀ nínú bẹ́ẹ̀.
QH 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 Radio.
Ẹ máa gbọ́.
Ṣé nígbà yẹn kì í ṣe world market?
Ẹ máa gbọ́.
Kì í ṣe world market.
Ó ju Nàìjíríà lọ ní
Ẹ máa gbọ́.
Ìgbà kì í ṣe world market.
Ẹ̀yin olóṣèlú, ẹ máa gbọ́.
Ṣé tí wọ́n tẹ epo ní 8 years ago ní Amẹ́ríkà náà ti poli.
Ẹ máa gbọ́, ìsìnkọ́ là ń sọ.
No, it's true.
Ẹ má da gbogbo ẹ̀rú Ẹ má dàrú.
Nígbà yẹn là ń sọ.
Nígbà tí Jonathan tẹ́ fẹ́ lè kú o, ẹ̀yin tẹ́ ń wò wá, àwọn ọmọ Jonathan rí o, àmọ́ àmọ́ bàbá ẹ̀ rí o.
Tó bá jẹ́ Jonathan ló wà Ọlọ́run ètò ọmọ tẹ̀pọ̀ Nàìjíríà lónìí.
Ìbéèrè tèmi bí yín ni pé, ṣé ẹ̀yin ò mọ̀ pé epo wọn láwọn ìlú míì tí àwọn olóṣèlú yín fi ń pariwo wípé tí ẹ bá ti lé Jonathan kú, owó epo máa wálẹ̀?
Nígbà yẹn.
Kí lẹ wọlé tán sí epo yẹn, ó kàn tó ju bó ṣe wà lọ ni.
Ó
Kí ni ẹ̀yin olóṣèlú ṣé èsì pé ẹ̀ dájú?
Torí ẹ̀ mo yẹ sọ pé ihun tó ṣẹlẹ̀, world market problem, kì í ṣe Nigerian problem.
Ẹ̀yin àmọ́ pé world market wà kẹ́ tó lé Jonathan.
Kò sẹ́ni tó mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Kò sẹ́ pé world crisis máa ṣẹlẹ̀, kò sẹ́ tó mọ̀.
Ìgbà wo ni world crisis bẹ̀rẹ̀?
Àmọ́ tó máa ṣẹlẹ̀ lọ́la.
World crisis wà ti pẹ́.
Hello.
Ẹ jẹ́ gbọ́ tàwọn èèyàn lórí ìlà o.
Ní ṣókí.
Ẹ kú ètò.
Ẹ jàre, ní ṣókí.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ní point tí ẹ mẹ́nu lé sí nípa ó ṣepo, kò ṣepo.
Kò ṣepo, òkè.
Although no, I'm for Yorùbá nation.
Ẹ káàbọ̀.
If you can remember vividly, ó yẹ ká rántí pé nígbà ayé brother Jonathan, epo wọn nígbà yẹn, ṣe mọ̀ pé everybody, that period, ó jẹ́ ó bọ́ sí àsìkò ọdún, everybody was shouting pé, ah, ó ti wọ́n jù, ó wọ́n jù. Ṣe mọ̀ pé bọ̀dá kan ló dínkù kó tó dípò àwọn gbé sókè?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dá tó dínkù yẹn, ṣe mọ̀ pé mi tiwọn náà, bọ̀dá tó dínkù yẹn, ṣe mọ̀ pé mi tiwọn náà, wọ́n ní bátìrì ni, bóyá wọ́n wá padà yọ bátìrì yẹn ni, kò yé wa, tó fi pé bọ̀dá tí wọ́n tún wíyá increase owó.
Yar'Adua. Jonathan
Ẹ ṣáà ra máa bá mi tẹ̀lé mi.
Ẹ náà bó ṣe ń bá yín tu la ṣe ń bá yín tu.
So nígbà tí wọ́n increase yẹn, wọ́n ní wọ́n form parallel pé wọ́n fẹ́ yọ bọ̀dá Goodluck. Ṣe mọ̀ pé oríṣiríṣi form ni wọ́n form nígbà yẹn, tẹ́ bá rántí dáadáa? Àwọn kan wọ́n jà fún igun Jonathan, àwọn kan wọ́n jà fún igun, ó ti yẹ kó yé yín. Nígbà tí wọ́n jà fún, wọ́n ní tí bọ̀dá yìí ò bá gbé lẹ̀ gbà yẹn, wọ́n ní there will be a war.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ló sọ bẹ́ẹ̀ o.
I want to àwọn náà sọ bẹ́ẹ̀. So mo wá fẹ́ bi bọ̀dá mi léèrè, bọ̀dá mi tó jẹ́ pé àwọn ló kàn. Àwọn ló kàn yẹn.
Ok, bọ̀dá.
Ṣe rí ní periodic time yẹn nígbà yẹn, ṣé mo kàn mo ẹ má bínú o, torí mo mọ̀ pé daddy wa ń gbà yẹn, àwọn náà wà nínú position yẹn, because àwọn ló lead team pé ó gbọ́dọ̀ lọ, tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ló lead team yẹn.
Àwọn ló lead, bẹ́ẹ̀ ni.
Ẹ wá compare epo tí wọ́n ń tà lamẹ́ríkà, ẹ̀ ń compare sí Nàìjíríà. Ẹ̀ ń compare epo tí wọ́n ń tà ní London, ẹ̀ ń compare sí Nàìjíríà.
Kò possible.
Ìjẹ́ bí economy táwọn people yẹn ṣe rí, ìjẹ́ bẹ́ẹ̀ ni economic Nàìjíríà
Nàìjíríà ṣe rí?
Ìjẹ́ bí àwọn ṣe ń gbé ìgbé ayé ìrọ̀rùn, táwọn ọmọ wọn lọ sí school tí ò sí kidnapper, ìjẹ́ bẹ́ẹ̀ ni àwa ṣe ń gbé ní orílẹ̀-èdè wa?
Tí iná wà, gbogbo ẹ̀ wà.
Ìjẹ́ bí àwọn ṣe ń gbé tó jẹ́ pé they can travel from one country to another country without no fear, ìjẹ́ bẹ́ẹ̀ làwa tá a wà lórílẹ̀-èdè mi, bẹ́ẹ̀ la ṣe lè travel to our country láì bẹ̀rù?
Ẹ jẹ́ ká dáhùn Ẹ jẹ́ ká dáhùn béèrè yẹn.
Ẹ jẹ́ kí dáàgẹ́ tó kù lórí ṣé terrorist tó wà àti kidnapping tó wà, ṣó ló jẹ́ képo wọn ní Nàìjíríà?
Irọ́, ẹ má béèrè béèrè.
Wọ́n ní kẹ́ ẹ dáhùn nǹkan tó sọ.
Àwọn bí yín ni pé ẹ̀yin olóṣèlú.
Kì í ṣe ìgbé ìrọ̀rùn tẹ́ ń gbé lamẹ́ríkà òun ló jẹ́ képo tí wọ́n, kì í ṣe pé ẹ kò sí ìgbé ìrọ̀rùn Nàìjíríà ló jẹ́ képo wọn. Epo tó sókè Nàìjíríà, bad market ni.
Hello? Mọ̀ ń bọ̀, ká lè dáhùn ọ̀rọ̀ yẹn pọ̀. Ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrò ní Alájì.
Apá abúlé tí ń pè wá yìí.
Láti United Arab Emirates ni.
Apá abúmbẹ̀.
Abu Dhabi.
Abu Dhabi.
Capital of
Abu Dhabi lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, Kẹ́hìndé lórúkọ mi, ọmọ Ìbàdàn gangan ni mí.
Ọ̀ya.
Ṣé rí ọ̀rọ̀ epo tá ń sọ yẹn? Tán ní epo wọ́n nígbà kan ní world market. Ní ọdún yìí, ṣe ń gbọ́?
À ń gbọ́ yín.
Ìgbà Abu Dhabi máa increase owó epo ní UAE. Wọ́n ní owó epo máa increase o, ó dẹ̀ increase pẹ̀lú bí 50 fee. Nísìn, lẹ́nu oṣù kan sígbà yìí, wọ́n ti mú wálẹ̀ lẹ́ẹ̀mejì.
Wọ́n ti mú wálẹ̀ o.
Wálẹ̀.
Wọ́n ti mú wálẹ̀, wọ́n yìí tó
Nǹkan ń wálẹ̀ Nàìjíríà.
Wọ́n ti, ẹ máa gbọ́, wọ́n ti mú wálẹ̀ lẹ́ẹ̀mejì. Wọ́n lè tó ti promise pé àwọn tó máa mú wálẹ̀ sí. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
À ń gbọ́ yín dáadáa.
Ntọ́ wá fẹ́ ẹ̀hẹ́n, ntọ́ wá ṣẹlẹ̀, ntọ́ wá tún wá ṣẹlẹ̀ ní pé ṣe láwọn tí wọ́n tún wá jẹ́ ọmọ ìlú níbí tí wọ́n ń gbádùn, gọ́ọ̀mẹ̀ntì jẹ́ kán mọ̀ yìí pé yes, àwọn ní epo, wọ́n dẹ̀ ń gbádùn epo yẹn.
Ok, ẹja tó fún.
Tó bá fẹ́ ra mọ́tò ń bí, ṣé ń gbọ́, national ID card wa tí wọ́n ṣe tì
Níbẹ̀ yẹn, wọ́n ń pè ti bí ní Emirates ID. Wọ́n ní ìdí láti máa kó káàṣì lọ lé dealer. Tó bá ti mú Emirates ID wọn débẹ̀, Pathfinder ló fẹ́ ni, limousine ni.
Wàá gbé lọ́wọ́ kan.
Nà sí wọn.
Ok.
Nà sí wọn.
Kí lẹ porúkọ yín?
Wọ́n á dẹ̀ owó ẹ̀ sí. Kẹ́hìndé lorúkọ mi.
Ẹ̀gbọ́n Kẹ́hìndé láti Abu Dhabi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Wọ́n á dẹ̀ factor owó yẹn sí i, wọ́n á máa sanwó yẹn díẹ̀ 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 tí wọ́n fi sọ tán.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ náà lówó lé nílé tí wọ́n fún wọn, bẹ́ẹ̀ náà ṣe ń gbádùn.
Ẹ ṣeun. Ok, ẹ̀lú ẹ kúrọ̀lẹ́.
Ẹ ló ẹ kálẹ́ o.
Apá abúlé yín wà yìí?
Abu Dhabi ni mo ti ń pè yín.
Lẹ́yìn náà tó ti ń pè.
Àwọn tí Abu Dhabi ti gbà mọ́ ọ lọ́wọ́.
Yẹ, Abu Dhabi tí mo ti ń pè yín.
Ọyẹ bá wa dá sí, ta lè fẹ́ tẹ̀lé? Ṣẹ́yìn ló kàn.
Ẹ kú ètò, ẹ wo. Àwa kọ́ ló kàn o, Yorùbá ló kàn o. Yorùbá ló kàn.
Á dáa fún yín, my brother.
Ah, ó ga o.
Á dáa fún yín, my brother.
Ṣe rí àmì Yorùbá ló kàn. Ṣe rí ẹ̀yin gbogbo àwọn tó ń ṣe program bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn ni mo kí, orí wọn ò ní burú.
Àmín.
Lágbára tọlọ́run.
Àmín.
Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kí gbogbo wa mọ̀. Ṣe rí, ó yẹ kó jú máa tiẹ̀ tó bá ti tẹ̀lé APC lọ́dún yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀
Ẹ má jẹ́ ń gbọ́ pé ẹkùn ayé, ẹ má jẹ́ ń gbọ́ pé ẹkùn.
Ẹgbọ́n mi, ẹni tó bá ń tẹ̀lé APC lọ́wọ́ tá a wà yìí, ẹ ó ní nǹkan tó ń rí, but a ní láti máa sọ gbogbo yẹn. Ṣe rí, ó yẹ kójú máa ti ṣe rí láwọn àtẹ̀mí ti wà ní kékeré, tí president kan máa fẹ́ kó lórí oyè ńsìn, ó yẹ kí president kan máa sọ pé, ah, iṣẹ́ tó lágbájá ṣe kú o, ẹni yìí máa tẹ̀lé láti máa ó máa báṣẹ́ yìí lọ. Ṣùgbọ́n èmi ò wá mọ tí eléyìí fẹ́ fi campaign pé lágbájá ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tóun ti parí sí.
Thank you.
Iṣẹ́ tó lè ṣe ibi tó lè máa tẹ̀lé yìí báyìí, ẹni tó fẹ́ bẹ̀rẹ̀ sí ẹni tí yóò sọ pé òun ti ṣe ń sìn tó fẹ́ bẹ̀rẹ̀ sí.
Iná Àwọn náà ń sọ o, àwọn náà ń sọ pé tí Buhari, wọ́n ní tí Buhari, ibi tí Buhari bá bá dé làwọn ò ti gbé.
Ẹni ṣe rí, èmi máa ń sọ fáwọn tèmi ń pè ní Nàìjíríà, ẹni tó bá ti tẹ̀lé àwọn ló kàn, àwọn ló kàn lóòótọ́ o, ṣùgbọ́n Ọlọ́run ló mẹ́ tó kàn. Yorùbá lágbára, Ọlọ́run ló kàn. Nígbà tí ẹ̀ ń ṣe odidi ọdún 8 tí ò da, tẹ ẹ tí ẹ tó wá ojú òtí yín, ẹ̀dẹ̀ tó ń jáde pé ẹ tún campaign fún Àwọn ò against Àwọn against anybody o.
Ayé ẹ gbọ́. Wọ́n lọ́dún 8, ẹ lọ́dún 8. Kẹ́ ẹ wọ́n lọ lọ́dún 8.
Ojú ẹ kó máa tì í náà.
Ọdún 8 tá a lò Nàìjíríà Africa market mi.
Èmi like bàbá yẹn tó fẹ́ jáde. Ẹ wo bí ẹ wo, ó yẹ kójú máa tì í ní wọ́n ẹ sọ, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ lálẹ́ yìí, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ lálẹ́ yìí.
Ayé bọ̀bọ̀, wọ́n mì níyì o, wọ́n ti máàkì ojú yín.
Ẹ wo ibi táwa wà yìí ń sìn yìí, àìsàn ọmọ ìlú yìí, ṣùgbọ́n àǹfààní tí èmi tí mo bá yín sọ̀rọ̀ ń jẹ kì í ṣe àǹfààní kékeré. Ẹ jẹ́ kí mi sọ fún yín, ó yẹ kójú máa tì yín ni ẹ̀yin APC. Mi ò jèrè ní Nàìjíríà rí, ìlú yìí mo ti jèrè. Ọmọ Nàìjíríà ni mí.
A ní ṣàṣedànù.
Ọmọ Nàìjíríà ni mí. Kí ló fà á tí mo fi ń sá káàkiri? Ẹ sọpá ní ṣàṣedànù, ẹ dẹ̀ ń tẹ̀lé bí ẹ ń tẹ̀lé APC, ẹ ń tẹ̀lé APC. Bí Peter Obi débẹ̀ kò lè ṣe anything, ẹ ń tẹ̀ra yín ni. Bí Peter Obi débẹ̀ kò lè ṣe anything. Pé ẹ Tinubu, èmi láìkí bàbá yẹn o, bàbá yẹn bàbá gidi ní Tinubu o, ṣùgbọ́n ẹ má jà á parọ́ fúnra wa, tí Obi bá débẹ̀ ní tí ó fojú àwọn ará Èkó rí lọ́nà lọ́ọ̀kan yẹn, tí Obi bá débẹ̀, tí Tinubu bá dẹ̀ débẹ̀ náà, ní tó ń bọ́ọ̀lù yẹn tẹ́yìn ò tẹ́yìn wò pé Yorùbá Nation ní kẹ́ tẹ̀lé, ẹ tẹ́ tẹ̀lé APC, èmi ò ní kẹ́ má tẹ̀lé o, ṣùgbọ́n àtipadà yín kọ́lọ́njọ́ rọrùn tó bá dìgbà yẹn.
Ẹ ṣeun.
So ẹ kú ètò.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
I no get you tango. Oh, na na na. Mo ga ju ayé lọ, ẹ ò lè rí mi mú. Nǹkan lọ́lọ́run mi, ẹ jẹ́ ń ṣe tèmi à. Higher than the world, no go get me o. Nǹkan lọ́lọ́run mi, ẹ jẹ́ ń ṣe tèmi à. Make I live my life. Instead, make you dey pray.
Ẹ̀lú ẹ kúrọ̀lẹ́.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ sà.
Apá abúlé yín wà yìí?
Ẹ Netherlands mo ti ń kọ́.
Láti Netherlands, Amsterdam kọ́ yẹn?
Láti Holland.
Holland.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ bá wa dá sí.
Mo ti dé bí báyìí sìn. Mo ti dé ìlú yìí, mo ti lo ìlàjì ayé mi nínú ìlú tí mo wà yìí.
Wow.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ, ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ, ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ, ayé ẹ pàtẹ́wọ́.
Ayé bọ̀bọ̀, wọ́n lè pàtẹ́wọ́.
Bọ́yẹ fẹ́ support yín ní ẹ̀ tí ẹ mú.
Mo ti lo 32 years ní ìlú tí mo wà yìí.
Wow.
Wọn àmúná lọ rí.
Ọsọ kìíní.
Omi ò dá nínú pọ́ǹpù rí. Mo wá fẹ́ kó, mo wá ti wà ní pension, mo fẹ́ kó wá sí Nàìjíríà, ẹ̀rù dẹ̀ ń bà mí àti wá.
Ṣe ti gbọ́?
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ mà.
Ayé bọ̀bọ̀ ló máa dáhùn ọ̀rọ̀ tí yín tẹ́ bá ṣe tán.
Ẹni tó bá sọ pé nǹkan tó ń lọ ní Nàìjíríà pé ó dáa, irọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń jẹ nídìí ìbèrè ní ìdí kínní ni. Àwa tá à ń suffer, mo suffer ayé mi for 32 years ní ìlú tí mo wà yìí, tí mo ti ṣe more than 32 years nílùú tí mo wà, tí mo ṣe 10 years ní Naija, ní Nigeria Navy.
Chai.
Lẹ́nìkan wá sọ fún mi pé mi ò lè wá lù mọ́.
Ah.
Gbénigbéni wọ́n wà láround. Ṣé irú ẹ̀dá ni tẹ́nìkan ṣe wá ń sọ pé òun support NPC, òun support ẹgbẹ́kẹ́gbẹ́?
Eh?
Ẹ jẹ́ á máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Tell them.
Yorùbá Nation lèmi support o.
Ah.
Mo dẹ̀ gbàdúrà pé láìpẹ́ láì jìnnà pé kó wáyé.
Àmín.
Because many of us tó wà ní báyìí,
Ṣùgbọ́n a máa dìbò next year o. A máa dìbò next year.
many of us tó wà ní ọ̀dọ̀ mi ń bì báyìí àti wá more than thirty five years.
Wọ́n bá ayé bọ̀bọ̀ ń bá ayé wí sá o, ayé bọ̀bọ̀ ń bá ayé wí o.
Kí ló wí?
A máa dìbò next year. A ti bẹ̀rẹ̀ campaign àti máa dìbò next year.
Kò síbò kankan ní next year. Ẹ̀ tó bá ní Nàìjíríà tẹ̀hún lọ́rùn bó ṣe wà yẹn, alábòsí ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Kò dáa rárá, ó burú jáì.
Nàìjíríà burú jáì. O ò lè lọ láti Oǹdó sí Àkúrẹ́ pé o rìnrìn òru.
Ìpayà ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìrìn òru la máa ń rìn láti tá a bá wá sí tá a bá fẹ́ lọ sí Èkó láti Oǹdó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọmọ Oǹdó gidi lèmi. A prefer pé ká rìnrìn òru yẹn, mọ́tò máa ń yá, kò sí go slow, ẹ kò sí hold up. So 3 hours àti dé Oǹdó. Nísìnyí, ta ló fẹ́ try ẹ̀ láti lọ sóńdó lóru?
Lọ́sàn-án gan ò safe.
Ọ̀sán pàápàá ò safe. Ẹni tó sọ pé one Nigeria, ẹni tó ń jẹnu one Nigeria ni.
Ayé bàbá ti yó ní
Àwọn ọmọ Yorùbá kan dìde. Because kí gbogbo Nàìjíríà Yorùbá kó dìde, 500 or 1 million ló ń jẹ nínú one Nigeria nínú Yorùbá.
Ẹ ṣé gan ni sà.
Níbo ló fi about 12 million sí? Níbo ló fi 50 million sí àwọn tó ń suffer? Ẹ bẹ̀rù Ọlọ́run gbogbo yín.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun sà. Ẹ jẹ́ àtúnfẹ́ lómi láàyè.
Okay, sir. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé o, adúpẹ́ dáadé wa, ẹ ṣé gan ni sà.
Okay, take care. Bye.
Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies on this one. Let's go. Ẹbí mi kan pé mo lówó.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wà lórí ìlàtẹ́ ìbàtí ìráyè pé mo ti pè nọ́mbà yẹn sọ́wọ́ ìsàlẹ̀, ẹ já fún èèyàn bíi méjì láàyè sí i láti bá wa dá sí i. Nọ́mbà yẹn mo ti pè ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí níbi tá a pè ẹ̀ sí, +233 578 482 980, WhatsApp call only, +233 578 482 980, WhatsApp call only. Ẹ má gbàgbé o. Hello sir.
Hello, Alhaji.
À ń gbádùn yín sir.
Yeah, èmi mo pè padà láti Spain.
Láti Spain, ok.
Mo fẹ́ bi mọ́ nìyẹn léèrè, èmi ló kàn. Wọ́n ń sọ̀rọ̀ yìí pé crisis ń ṣẹlẹ̀ láfíríkà. Question kan tí mo fẹ́ béèrè ni pé ní Europe táwa wà yìí, ìgbà tí wàhálà Ukraine bẹ̀rẹ̀, epo wọn, everything wọn, kí ni wọ́n pè ní subsidy? Tẹ́ ẹ bá ra epo, mo fẹ́ convert ẹ̀ fún yín ni o. Tá a bá ra epo €50, which is ₦35,000 accordingly, gọ́ọ̀mẹ̀ntì máa fún yín ní 5,000 lélẹ̀. Wọ́n á bí léèrè pé ṣé ẹ fẹ́ gba owó yẹn ni àbẹ́ ẹ fẹ́ fi kún epo yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ dá sábà náà? As at 1982, mi ò mọ èjì wọn o, Nigeria was the third industrial country in the world, second largest oil producing in the world.
You are right, sir. Yes, sir. You are right.
Lẹ́ni níbo lẹ́wà? Spain tí mo wà yìí, wọn ò ní anything rárá àtọ̀. Single thing mi láti Ọlọ́run ò fún wọn, but wọ́n subsidize epo, wọ́n subsidize iná, wọ́n subsidize transport fún everybody. Wọ́n mú wá until tí wàhálà Ukraine tó máa fi solve. Kí lẹ̀yin ní Nàìjíríà? Kí lẹ̀yin ṣe? Kí ni problem tẹ ní Nàìjíríà?
A dẹ̀ ní resources.
Kí ni problem tẹ nílẹ̀ Yorùbá?
Resources
Ẹ ṣeun.
Kí ni Kí lẹ̀ substitution yẹn kò yé mi.
Ok, ẹ já fẹ́ lómi láàyè.
So ẹ sà ẹni kó wá ṣàlàyé fún mi. Tinubu was the godfather of APC. We have 25 years of program tó máa end in January at Lagos State. Go and look at Lagos State. Go to Jakande area, go and see how the road look like. Wọ́n wá gbé bọ́ọ̀sì sí títì, wọ́n lọ gbé sí express. Bọ́ọ̀sì nígboro, wọ́n ní kó serve community ni. Ẹ sọ fún mi níbi BTS àbí kílẹ̀ pé ibo ló ná ní Èkó?
BRT.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni sà. Ẹ já tó gbọ́n tẹ́lómi fẹ́ sọ. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́.
Ah, ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes sir. Yes sir. Ah, inú mi ti ẹ̀dùn bí mo ti ráàyè pé wọlé yìí.
Apá abólẹ̀ wà.
Bèbí ti ṣẹ́jú o.
Bèbí ti ṣẹ́jú, ẹ ṣe.
Àjàjà.
Bèbí ti ṣẹ́jú kẹ̀, kí ló dé tẹ́ fi wí bẹ́ẹ̀?
Rídì tí mo ṣe wí bẹ́ẹ̀ ni pé gbogbo wa ti gbọ́n àti já kán mọ́ wọn lè gbé wá scam mọ́. Ẹjẹ́ àtàtì bíbá ẹ wò. Sá.
À ń gbádùn yín, à ń gbádùn yín dáadáa, à ń gbádùn yín dáadáa.
Wọ́n á máa parọ́ fún wa pé àwa la fáwọn ibìkan ná nílùú tiwa gangan, àní níná.
Ẹ bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn olórí wa tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kò sọ́mọ tí wọ́n Nàìjíríà. Àwọn gangan tó máa fẹ́ gbàtọ́jú, wọn ò gbà Nàìjíríà, wọ́n ń sá lọ ni. Wọ́n lọ gbà, wọ́n á fà wá sílẹ̀. Kò sọ hospital gidi, kò sí, kò tiẹ̀ sí nǹkan ìtò tiẹ̀ wá máa ń dùn mí jù nú ọ̀rọ̀ yìí, kò ju pé bẹ́ẹ̀ nìkan bá tún wá yọnu sọ̀rọ̀ báyìí, wọ́n á lọ gbé wọn á pa ni, tí ò dẹ̀ tó sí ìdájọ́ kankan. Tó bá tẹ̀ ti jọ́mọ tálíkà báyìí, wọ́n ti nígbà pé wọ́n fẹ́ rí wa ni. Bọ̀kàn tẹ́mi táwọn èèyàn dúró dè níbi táwa wà, níbi tí mo wà báyìí, bó ṣe jẹ́ kó ni mo wà yìí ni pé kí wọ́n kàn sọ pé ó yá o, wọ́n ti bẹ̀rẹ̀ rálì báyìí, wọ́n á rí i pé ara ń kan àwọn èèyàn gidigidi gan ni, mi ò ní parọ́ fún yín. Ara ń kan èèyàn gidi, wọ́n ń dúró de kán kàn sọ pé ó yá o, kán bọ́ta rálì báyìí nísìn, gbogbo títì ló máa kún.
Ok.
Ìlú tí ò lálàáfíà, Yorùbá nation ni o. No going back.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun láti àjà Nàìjíríà, ẹ ṣeun.
Ẹ̀rọ mi, ẹ̀rọ mi, ìrọ̀rùn lọ́bẹ̀ máa jí. Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies.
Ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìlú gángan tá a fi wé, òun náà ló fẹ́ jọ o.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé tó bá kọjú sẹ́nìkan yìí ní òkò sẹ́lómi, ṣùgbọ́n ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ kan ń bẹ tí mo fẹ́ kẹ́yìn náà gbé yẹ̀ wò.
Tó gbé yín lọ́kàn àbí?
Ẹ tiẹ̀ jẹ́ ká fi ẹja fọ̀rọ̀ tí ó ṣe Yorùbá Nation, ṣe Yorùbá Nation, ẹja gbé ẹ ti sẹ́gbẹ́ kan. Ẹ àwọn èèyàn fún aláyè, mo sì fẹ́ bá ayé bọ̀bọ̀ léèrè ọ̀rọ̀ ni o, àmọ́ ẹja dáhùn èèyàn lọ.
Ara ń Ẹ jẹ́ béèrè béèrè wọn.
Hello.
Ẹ kú ètò.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn o.
Inú mi dùn pé mo wọlé alẹ́ nírọ̀lẹ́ yìí o.
Ẹ ṣeun, kẹwàá ṣe ní ṣókí bẹ́ẹ̀ ṣe wọlé yẹn.
Àdúrà lèmi fẹ́ gbà fún yín sà.
Ẹ ṣeun.
Bólúwa tí ń bẹ pẹ̀lú ẹ̀mí ẹ̀ ní ṣìṣe.
Àmín o.
Àmín àṣẹ.
Àmín.
Àmín àṣẹ.
Ọlọ́run tó ń ṣàtìlẹ́yìn fún yín lórúkọ Jésù Kristi kò ní padà.
Àmín Jésù.
Àmín.
Àwọn tó dẹ̀ ń tì yín lẹ́yìn tí wọ́n fi mú tó ń mówó tó ń sọ̀pọ̀tì yín, Bólúwa tí ń bẹ pẹ̀lú ẹ̀mí ẹ̀, wọn à ní wá owó tì.
Àmín.
Yorùbá nation now, no going back.
Ẹ ṣé.
Àwọn èèyàn fún wa lówó o.
Àmín.
Wọn fún wa lówó.
Èmi ṣá, Ọlọ́run ló ń ṣàtìlẹ́yìn, ó dẹ̀ máa ṣàtìlẹ́yìn.
Àmín, àdúrà yẹn nìyẹn, àdúrà yẹn dáa gan, kọ́ lọ́ máa ṣàtìlẹ́yìn fún wa.
Yorùbá nation, no going back, sir.
Ah, lẹ́yìn náà wà.
No going back, no Yorùbá nation.
Ayé bọ̀bọ̀ dẹ̀ ti ń sàmì bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà yẹn o.
So I'm calling you from Ogun State, but mi ò fẹ́ dárúkọ bẹ̀yẹn gógógó.
Ok.
So Bólúwa tí mẹ pẹ̀lú ẹ̀mí àdẹ̀ máa rí gbà.
Ẹ ṣeun.
A máa rí gbà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó dá sá, ó dá sá.
Ẹ ṣeun
Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies on this one. Let's go. Ẹbí mi kan pé mo lọ.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kalẹ̀, mo béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn lẹ́ẹ̀kan, wọn sì dáhùn ìbéèrè yẹn o.
Ah, wọ́n máa dá yín lóhùn, wọ́n máa dá yín lóhùn, wọ́n máa dá yín lóhùn láìpẹ́. Hello. Ah, ẹ bá wa sọ̀rọ̀ sókè ẹ̀jọ̀.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Haji Hamzat.
Ẹ ṣeun, apá abolẹ̀ yín wà?
Ah, láti orílẹ̀-èdè Benin ni o.
Oh, láti Benin Republic.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ bá wa dá sí.
A kí yín o.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ náà.
Ní ṣókí ṣókí.
Ok. A ní kí a kí yín náà ni. Pé ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun.
Ọlọ́run ó sì máa bá gbé yín lọ́wọ́ sókè.
Àmín. Ẹ ṣeun.
Iléeṣẹ́ yín ò ní jóná láéláé.
Àmín o, àmín o, ẹ ṣeun.
Tọ ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ kan ni tó ṣe pé a ti sọ sẹ́yìn.
Ok.
N tó sì wà ń bẹ̀ ni pé ṣe mọ̀ pé tí èèyàn bá ń wọ́n ní bí ọmọ èké bá ń gígi nígbó, àwọn àgbàlagbà náà mọ ibi tí yóò wò sí.
Bẹ́ẹ̀ni.
Owó lẹ́pa ìpààyàn.
Gbogbo ìlú tí wọ́n ń lù lọ́wọ́ Nàìjíríà báyìí, àti selection ni o, àti Yorùbá nation ni o, Ọlọ́run ló mọ ibi tó fẹ́ wó sí. Tí a bá sì fojú inú wò dáadáa, ẹ rí i pé ẹnìkan ò lè fọwọ́ sọ̀yà pé ibi báyìí tí Nàìjíríà lọ ni, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà ẹ̀.
Àmọ́ bí tí Nàìjíríà wá padà ń lọ, ó yé Ọlọ́run, yóò sì òun náà ni yóò sì wá padà fi yé wa ibi tóun fẹ́ gbé ka.
Àmì àṣẹ.
Ẹnìkan ò lè predict ẹ̀.
Àmín.
A sì mọ̀ pé ibi dáadáa náà lọ́lọ́run bá gbé ka.
Ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà lẹgbẹ́ wà yìí o.
Tọ́ akínyìn, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run máa bá a dúró tì yín o.
Ẹ ṣé gan ni sà. Ṣeun. Àmì o, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́.
Ẹ bá wa máa kí bàbá wa Sunday Igboho níbi tó wà.
Wọ́n ní ẹ bá wọn kó lóye Sunday Igboho. Ẹ ṣé o.
Àti gbọ́ o.
Ẹ ṣeun.
Let's go. Ẹbí mi kan pé mo lówó. No be my power say I buy house o. Ẹ̀jẹ̀ ń sinmi. Ẹbí mi kan pé mo lọ́lá o. Olúwa ló fún mi lọ́mọ o. Ẹ̀jẹ̀ ń sinmi. Na Jehovah dey bless me. Make you no dey hate me. I no get your time.
Ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ kan tí mò ń béèrè lọ ni pé ó ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation, ẹja gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ ṣàkíyèsí pé game ń lọ nínú politics ní Nàìjíríà báyìí? Kí ni game tí mo ló ń lọ ni pé ẹlẹ́yin lọ́kàn.
Kì í ṣòní nìkan game ti làwà pé ojoojúmọ́ ní game lọ ní politics. Àfi ẹni tí ò bá understand the politics.
Ó fẹ́ dàbí irú game kan tí wọ́n lẹ́yìn náà gbá lásìkò gbà tẹ́ ṣe primary, tẹ́ pé àmọ́ bẹ́ẹ̀ ṣe kóra yín jọ níta kàrí ni pé bẹ́ẹ̀ ṣe lórí stage primary, akàngbọ́ èmi náà step down fún Tinubu, èmi náà step down fún Tinubu, èmi náà step down fún Tinubu.
What a game.
QH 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 Radio.
Ẹ̀yin tẹ́ wà lórí ìlànà ìrọ̀lẹ́ yìí.
Ẹ̀yin lẹ pè ní game, Alhaji Quadri o. Àwọn tí wọ́n step down, wọ́n wò pé ẹ táwọn step down fún, ẹni tó lè ṣe ni.
Ẹ tó lè ṣe.
Ẹni tó kàn làwọn step down fún. Ẹ̀yin lẹ wò ní game.
Ọ̀dà Ọ̀dà, àwọn ẹ̀ máa gbọ́. Kí ló kọ gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ àbí tọ́wọ́ àbẹ̀ sí Fáyẹmí?
Fáyẹmí.
Báwo ni Fáyẹmí ṣe jẹ́ sí Tinubu? Mo ń bi yín léèrè ni o.
Wọ́n jọ wà nú party ni, torí mo ti mọ bí tẹ̀ mọ́rọ̀ lọ. Wọ́n jọ wà nú party ni, mo bí tẹ̀ mọ́rọ̀ lọ.
Wọ́n jọ wà ní party. Inú party tí wọ́n jọ wà yẹn, báwo ni ìhà wo ló kọ sí i? Ń bí DJ Babs ẹ̀ bá dá mi lóhùn o.
Wọ́n kọ ìyà gidi síra wọn ni.
Aláàjì, wọn ò ní sòótọ́ ọ̀rọ̀, wọn ò ní sòótọ́ ọ̀rọ̀, Aláàjì.
Wọ́n kọ.
Oh my God.
Ẹ lè ra fọ́ọ̀mù.
Mọ̀ ń bọ̀.
Ẹ ra fọ́ọ̀mù.
Èyí tí ìbí léèrè fọ́ọ̀mù.
Wọ́n sọ̀rọ̀ fọ́ọ̀mù, wọ́n ní kó bá lọ́yẹ̀ jẹ́ síra wọn.
Ẹlẹ́fọ̀ọ́ oníhò ẹ wá lẹ́fọ̀ọ́ yìí ṣẹ̀fọ́ àná.
O.
Ẹ̀fọ́ jẹrin ni.
Ayébọ̀bọ̀ ni wọ́n kọ ìhà tó dáa síra wọn. Tinubu gba fọ́ọ̀mù president.
Fáyẹmí náà gbà.
Fáyẹmí tán jọ kọ ìhà síra wọn. Bọ́n ṣe kọ ìhà síra wọn tó, òun náà gba fọ́ọ̀mù àbí? Amósùn, party wo ló wà? APC. Báwo ló ṣe súnmọ́ Tinubu sí?
Òun náà gba fọ́ọ̀mù.
Òun náà súnmọ́ Tinubu.
Òun náà gba fọ́ọ̀mù.
Òun náà gba fọ́ọ̀mù kíni? Presidency. Àtàwọn yòókù bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mọ̀wòlè jẹ́ àwọn dárúkọ. Ńgbẹ́ wá lórí gbọ̀ngàn lẹ́bàá ní èmi náà step down. Amósùn bá ní mo step down fún Tinubu. Mo ní, mọ́lẹ̀ ẹ̀jẹ̀ bí ẹ̀gbọ́n ti Èkìtì náà ní èmi náà step down fún Tinubu. Kíní yẹn wá fẹ́ jọ drama, ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń lọ. Ṣé ẹ rò pé Àtìkú àtòbí máa gbá game fẹ́yìn pípò yìí?
Ah, ah.
Ṣé ẹ rò pé bóyá ìsídà kí Àtìkù lọ step down fún Òbí tó bá yá, tàbí kóbi lọ step down fún Àtìkù láti lè nà yín wọlé?
Táwọn méjèèjì bá step down fúnra wọn, iwájú ní pẹ́pẹ́, iwájú ní pẹ́pẹ́ ẹ̀yẹ tí wọ́n ń kọ́ ọmọ sí.
Ọ̀rọ̀ mọ̀mọ́, ọ̀rọ̀ pẹ́pẹ́ yẹn mọ̀kọ́ ni tọ́pà ńlẹ̀ yìí.
Iwájú náà máa bá wa ní gbogbo game tó bá ń play, inú game náà bá wa àwọn APC.
Inú game náà bá yín.
Aláwa ló kàn sẹ́.
DJ Babs.
Bàbá.
Wọn làwọn ló kàn o.
Ẹ ṣe rí, èmi ò ní àwọn kan ló kàn, àmọ́ ṣe rí game yẹn tó bá máa yí wọn ní àgbòdà síná, mo wá fẹ́ wo bí tí àwọn tó kàn, mo fẹ́ wo bí tó fẹ́ face. Ṣé wọ́n máa sọ pé àwọn fẹ́ wá support Yorùbá Nation, pé ìsìn Yorùbá ìsìn làwọn máa gbé àsíá Yorùbá Nation now now, àbí àwọn ò wá nídìí wọ́n ń gbà yẹn?
Kò sí nínú dream APC pé Yorùbá Nation náà kò sí.
Oh, okay. Kò sí wàhálà.
Nǹkan tó wà nínú dream Nigeria is one Nigeria.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Nàìjíríà yẹn ti wá sú wa.
Hello.
Nàìjíríà yẹn ò work fún wa.
Ẹ kálẹ̀, brother mi Quadri Hamzat.
Ẹ kúrò lẹ́sà.
Ọlá ló ń sọ̀rọ̀ láti South Africa.
Ẹ̀gbọ́n ọlá, ẹ káàbọ̀ sórí ètò. A ti wà lẹ́nu ẹ̀ tá a jọ ń fa ẹ bá wa dá sí o.
Bẹ́ẹ̀ni sà, mo dẹ̀ kí àwọn tẹ́jọ wà ń bẹ̀rẹ̀ náà pẹ̀lú iṣẹ́ fún encouragement.
Ẹ ṣe sà.
Torí iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, brother mi Quadri Hamzat, iṣẹ́ tí ó yẹ kí àwọn agitators Yorùbá Nation gangan máa ṣe òun lẹ́yìn ń ṣe tó clean yìí, àmọ́ kàkà kan máa ṣe bẹ́ẹ̀, ìjà ni wọ́n ń bára wọn jà.
Yes sir.
Ẹ ṣé gan, mo dúpẹ́ fún ìrànlọ́wọ́ wa.
Yes sir.
Ṣe rí eléyìí tí màá kọ́kọ́ sọ ni pé ẹ̀yin tí ẹ̀ ń support èmi ló kàn Tinubu, tẹ bá rò pé ẹ fẹ́ ṣe Tinubu lóore, ẹ ṣe Tinubu lóore ò, Shettima lẹ fẹ́ ṣe lóore tẹ́ ẹ bá mọ̀.
Ní tí wọ́n mọ̀ nìyẹn.
Chai. Ìyẹn dìpọ̀.
Ẹ ní kí n jẹ́ Jẹ́ ká wò ó.
Ẹ ṣáà wò. Ẹ ṣáà wò sà.
A ní kán má selection, kán dìbò kán wọlé.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tí tí Tinubu bá pẹ́ jù lórí àlééfà, tí wọ́n máa fi kẹ́míkà pa ló máa lọ́dún kan.
Kai.
A bá tún bọ́ sọ́wọ́ Fúlàní.
Hey, yeah.
Àní kán má ṣẹlẹ̀, tó bá gbọ́ nǹkan tí bàbá Akíntóyè sọ. Bàbá ní.
Ah, wọ́n ti kúrò lórí ìlànà.
Hey.
Ó rebete.
Ah, wọ́n dẹ̀ ń bọ̀rọ̀ gidi bọ̀, wọ́n dẹ̀ ń bọ̀rọ̀ gidi bọ̀. Ah, ọ̀rọ̀ gidi náà ń bá bọ̀.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ bàbá
Mo dẹ̀ ń gbádùn ọ̀rọ̀ tó sọ yẹn.
Wọ́n gbìyànjú ẹ̀ padà.
Ladies and gentlemen, you're about to listen to.
Hello, ẹ bá wa dá sí i.
Yes. Yes, ẹ má bínú, èmi ni mo pè fún ilẹ̀.
Gbọ́dọ̀ ti ń pè wá.
Mo fẹ́ kẹ́ ẹ ẹnìkan ó wà lára comment, ó comment.
QH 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 Radio.
Orúkọ ẹ jẹ́ Ìdòwú ẹni afẹ́. So mo ṣe screenshot ẹ, ẹ lọ wọ WhatsApp, mo send ẹ sí. Ó dàbí pé man yẹn pass message kan síta, so kẹ́ lọ check ẹ wò.
Ẹ kàn pè wá, kàn dẹ̀ pè wá, àwa ò lè ráyè ka comment ni.
Comment pọ̀.
No, ẹ wo, no, ẹ wo WhatsApp message yẹn, mo ti screenshot ẹ.
Ok.
So, ẹ
Mo máa yẹ̀ wò. Ó dà, ó dà, ó dà. Ẹ̀hẹ́, ará South Africa, mo ń gbádùn yín báyìí.
Ó dà ṣe.
Àti ń gbọ́ yín báyìí.
Ṣé network?
Bẹ́ẹ̀ ni, àti ń gbọ́ yín báyìí sí.
Ok, so tí bàbá dẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n dẹ̀ gbọ́. Tí ẹ bá wẹ́ẹ́ rí i pé wọ́n kọ lẹ́tà sí President Muhammadu Buhari, ọ̀la dẹ̀ ní deadline yẹn bọ̀. Gbogbo ayé ló mọ̀ fẹ́ tó bá ní understanding pé Buhari ò lè ever give answer fún lẹ́tà yẹn. Ìfúngàn kó jẹ́ pé Yorùbá ló wà bẹ́ẹ̀, kò ní answer fún lẹ́tà yẹn. Tí ẹ bá dẹ̀ rò pé bóyá Tinubu bá débẹ̀, torí brother mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí pé ẹ tí Tinubu bá wọlé, bó kí ló fẹ́ pé bóyá tó bá débẹ̀ á rí nǹkan kan ṣe sọ̀rọ̀ Yorùbá. Ẹjọ́ ẹ gbọ́, irú solution wo? Ṣé kìí ṣe 99 constitution yẹn náà ló máa lò ní?
Àdà fún yín, constitution yẹn gan ni problem.
Ah, tí Jesus Christ débẹ̀, Christian lèmi, àbí kí Ànábì Muhammed débẹ̀, sálà lè àsálà kó débẹ̀, wọ́n rí nǹkan kan tó dáa ṣe torí constitution yẹn.
Bẹ́ẹ̀ni.
So ẹ má jẹ́ ká tanra wa, tí wọ́n bá dẹ̀ ti lè dì
QH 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 Radio.
Tó bá fi lè di election, tó bá fi lè selection Yorùbá, 300 years to this time, Ọlọ́run má jẹ́ kí Yorùbá kú sínú oko ẹrú.
Àmín.
Ó tọrọ cause tó bá ti lè di 2023 bá tán selection, constitution 1993 yẹn tẹ́ tá à ń drag lọ́wọ́ yẹn, wọ́n máa change gbogbo ẹ̀. Ṣebí handcuff náà sì fi sí wa lọ́wọ́ tẹ́lẹ̀, wọ́n á kú ẹ̀ka wa lọ kó wa sínú underground.
Ah. Ọlọ́run máa jẹ́.
So àwa ń tanra wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tanra gbogbo àti APC o, àti Labour o, àti PDP o, any party, kò sí yàtọ̀ nínú gbogbo wọn. Politician ò ní culture, politician ò ní tribe, politician wọn dẹ̀ ní religion, torí pé most of them wọn secret cult, occultic ni wọ́n. So wọ́n jọ wà ní tán bá búra wọn tán ta wọn débi tán ti jọ máa ń rẹ́rìn wáyé. Tí àwa táwa ń jìyà tí a máa tẹ̀lé wọn, kí ló dé tá à ń love oppressor wa?
Ọ̀rọ̀.
People are just like their oppressor.
Ọ̀rọ̀.
Ẹ wá ṣé 2,000 tó máa fẹ́ mi ni màá fi jẹun fún 4 years? Tó bá jẹ́ pé Nàìjíríà dáa ni, kí ni mò ń ṣe ní South Africa? Ṣé ẹ mọye èèyàn táwọn ọmọ South Africa ti pa nítorí xenophobia?
Ẹ ṣe.
So ìlú ìdẹ́ ní yìí, ìlú ìdẹ́ ní tíná bá lọ ń bẹ̀, bóyá ẹ̀ ń lo prepaid, iná yín tán, ó possible kó lọ. Tán bá dẹ̀ máa announce pé wọ́n fẹ́ ṣe load shedding, wọ́n á announce lórí rédíò tí gbogbo yín máa gbọ́, bóyá for 2 hours, wọ́n á dẹ̀ mú dé padà. Omi ò kí lọ.
Gbogbo ẹ̀ ló wà òkè, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ẹ wá wo Nàìjíríà tẹ́ pé resources wa tí ò bá dẹ̀ yá àwọn èèyàn, Fulanization agenda, it is 100% real. Tí ò bá yé yín, Usman Dan Fodio foundation tó filẹ̀ fáwọn Fúlàní nìyẹn.
Ok, ẹ ṣe gan ni.
Gbòmìnira Yorùbá nation in the next 5 years, tá a bá gbòmìnira Yorùbá nation, ẹ lè máa sọ Yorùbá o, but kò ní sí pé wọ́n recognize pé tribe kan wà tó jẹ́ Yorùbá mọ́ ní world.
Ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú làákàyè sà. Ẹ ṣé gan.
Brother mi, inú mi dùn tí mo dá sí ọ̀rọ̀ yín tó mo máa ń follow yín dáadáa.
Yes, sir. Ẹ ṣé, mo dúpẹ́ gan sà, ẹ ṣeun sà.
Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies on this one. Let's go. Ẹbí mi kan pé mo lówó. No be my power say I buy house o. Ẹbí mi kan pé mo lọ́lá o. Olúwa ló fún mi lọ́mọ o. Nàìjíríà.
Ok, mo ti rí message tí wọ́n lẹ́ni yẹn send àti tálájọ ẹ lọ. Ẹ kúrọ̀ lẹ́.
Hello.
Ẹ kúrọ̀ lẹ́ sà.
Sàlámà lẹ́kọ̀ọ́.
Wa aleykum salam, ẹ káàbọ̀.
Ẹ rà sàwọn èmi Táíwò ló pè yín o.
Láti.
Bàbá oní 200 yín.
Ah, tẹ́lẹ̀ máa fún mi 200 tí Tinubu bá wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi ṣe 500 yẹn jọ.
Ẹ ṣáàṣì já dúró, ẹ já dúró lórí 500. Ẹ pásítọ̀ mi tún ti fún yín ní another 500 lé lórí. Ó jẹ́ 700.
Ìtẹ́ ẹ̀ sọ ni pé tí Tinubu bá wọlé, ẹ jẹ mí 700.
Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí.
Ẹ dákun.
Kò sí ọ̀nà tí Tinubu fẹ́ gbà wọlé.
Ẹ kàn gbọ́ ní ẹ̀mí nọ́mbẹ̀ o.
Kí ló dé àjọ àlórí ètò
Àwa ló kàn o, àwa ló kàn. A dẹ̀ máa dìbò next year tó a ti bẹ̀rẹ̀ campaign báyìí.
Ṣé ẹ gbọ́ mi sà?
Ọyá, ń gbọ́ yín báyìí sà.
Ṣé ẹ gbọ́ mi sà? Ẹnikẹ́ni tó bá believe lórí pé Tinubu máa wọlé, mo fi Ọlọ́run ẹlẹ́rìí, ẹnìyẹn ó nídìí ìtọ́jú, ó nídìí kó lọ sí hospital, kó lọ ṣe medical check up fún retarded, bóyá ọpọlọ orí ẹ̀ ti yí. Mo ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ o.
Ìdí àkọ́kọ́ tí Tinubu òfin ní wọlé, ẹ máa wo àwọn Haúsá yìí, wọ́n ti ń decamp lẹ́yọ kọ̀ọ̀kan o. Ẹ mọ̀ pé ìgbà tí mo pè yín gbà yẹn náà, tí mo promise 200,000, mo sọ fún yín bí level wọn ṣe rí. Mo gbé ilẹ̀ Haúsá fún 8 years, mo dẹ̀ mọ ìwà wọn láti A to Z: ìwà wùrúwúrú, ìwà jìbìtì, ìwà terrorist kò tán lọ́rọ̀ wọn rí. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn Haúsá yẹn, one by one náà máa decamp sí PDP, one by one náà máa decamp sí PDP. Wọ́n dẹ̀ máa fi APC lẹ̀. Tá máa tún ti decamp, wọ́n á tún kó àwọn ọmọ lọ sí APC yẹn, sí PDP. Nǹkan tá à ń ṣe nìyẹn, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n ti ń ṣe already.
Ok, mo yọ point.
Ṣé ẹ gbọ́ mi sà?
Ayọ point náà rọ yín.
The only best way ni pé káwọn Yorùbá kọ́pọ̀lọ́ wa tètè jí báyìí, ká má bàa di ẹrú ayérayé. Tí wọ́n bá ti lè declare Yorùbá nation títí on the first, on the second, tí wọ́n declare ní year yìí, mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí, everlasting slavery la máa ṣe.
Ah, ọ parí.
Slavery ayé, torí tá a bá dúró de Tinubu kó wọlé, tá a bá dúró de Tinubu kó wọlé, ẹ mọ̀ pé àwọn people yìí, wọ́n selfish. Wọ́n selfish to the extent pé tí Tinubu bá wọlé ìgbà kan, ó máa máa lé second opinion, ó máa máa lé ìgbà kejì. Tí ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Tàbádà ẹni Yorùbá tó tún lọ follow Ìgbò, tó tún lọ rò ó pé Òbí ní solution, olórí burúkú lẹni yẹn. Ẹ bẹ̀rẹ̀ ẹni yẹn, ẹni yẹn tẹ̀ rí ni ó nídìí kó lọ sí yàbá ọwọ́ òsì tiẹ̀.
Hello sir.
Tó believe pé Òbí ni o.
Hello sir.
Ẹ ló ẹ mọ̀ ń gbá yín sà.
Àwọn bàbá Ayọ̀ Adébánjọ tí wọ́n jẹ́ olórí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn sọ níjẹrin pé Peter Obi làwọn bá lọ́n tà wọ́n.
Ẹ ó lè ní wọ́n lọ́jọ́ ọ̀la ni, wọ́n lọ́jọ́ ọ̀la ni, á ti jáyé wọn tán ni.
Chai.
Wọ́n á wá rò pé bóyá àwọn ní control lórí àwọn ọmọ Yorùbá.
Ó deep.
Eléyìí tó ń ta àwọn bàbá wa ti tó, àwọn ọmọ kan ti já àti yá dànù, á tẹ̀lé àwọn olè mọ́.
Ok, ẹ ṣé gan ni, ẹ já fẹ́ lómi láàyè.
Ẹni tó sọ fún yín sà, bẹ́ẹ̀ ni bá rí wọn, mi ò kàn kí ni.
Ẹ ṣé gan sà.
Ẹ máa bá ètò lọ.
Ẹ ṣé, àdúgbò lọ́yìn sà.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir.
A ṣì wà lórí ẹ̀, ọ̀rọ̀ tó ń lọ, current affairs.
Let's go.
Ẹ kúrò lẹ́mà.
Káàbọ̀.
Ẹ kúrò lẹ́kọ́ ètò. Kò ní bàjẹ́ fún yín o.
Ẹ ṣeun. Ẹ ṣeun, mọ́mì wa.
Ọlá yín á máa rí wájú ni.
Àmín.
Kò ní lọlẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun.
À ń gbádùn yín torí nǹkan tó dáa òun ni ètò tẹ̀ ń ṣe.
Ẹ ṣé mà.
Bọ̀ mo kàn fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀, kò sí ẹni tó hate bàbá Tinubu, bó tiẹ̀ ṣe pé àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan wà tí wọ́n ṣe, bàbá wa náà ni wọ́n. But a lè wà lóko ẹrú for life. Níbi tí ọ̀rọ̀ dẹ̀ sí, a gbọ́dọ̀ kúrò ní oko ẹrú. A kì í ṣe ọmọ ẹrú, ọmọ ọlọ́lá ni wá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́lá wa, a lè máa jẹgun ká máa wòran. Mo sorry, enough is enough. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, 1995 ni mo ti kúrò Nàìjíríà. Kí n tó kúrò Nàìjíríà, ó máa da ẹ̀ náà ni, ó máa da ẹ̀ náà ni. Àtijẹ àtimu tó bá le, mo ṣe bírí sọ pé dánwò
Chai.
láti jẹ àtimu nígbà tí kò sí iṣẹ́. Bàbá mi Àsáǹkẹ́, Ọlọ́run bá mi foríjì wọ́n, kó tẹ́ wọn sáfẹ́rí. Wọ́n fún mi ní lẹ́tà ìdánwò, wọn ò ní gbà mí. Ìgbà tó bá tẹ̀ débi tán bá ti máa gbé ńgbà wọn bá láwọn máa bẹ ẹ̀sán wọ́n tí ò bá tẹ́ lọ́rùn wàá lọ náà ni, ò ní ríṣẹ́. Mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà tán bá ń gbọ́. Bọ̀dá mi kan sọ̀rọ̀ láìpẹ́, wọn ní sọ̀rọ̀ tán. Kò sẹ́ni tó sọ pé kí bàbá má dìbò, bọ̀tá lè lajú wálẹ̀ kí tàlùbọ̀ wọ̀ ọ́. Tí bàbá bá dìbò, àwọn tó ń pa lọ́jọ́ kìíní àná, àwọn náà wọn kì í ṣẹranko, èèyàn ni wọ́n. Nígbà tí wọ́n pa gbogbo wọn, ta ló jà fún wa? Ààrẹ ni jà fún wọn. Ó tán síbẹ̀, ó tán síbẹ̀ náà ni. Àdẹ̀wá lè gbà, ẹnìkan kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ sọ pé one ni wá. Níbo la ti jẹ́ one? A kì í ṣe one. Mo sorry, tá a bá jẹ́ one, wọn ní wá máa ránṣẹ́ mú àwọn ọmọ wa láti inú ilé wa kán dẹ̀ máa lọ fìyà jẹ wọ́n. Wọn ní mú àwa gbé àwọn bàbá wa kán máa lọ pa wọ́n, ká má rí èèyàn gbìjà wa. Mo sorry, à kì í ṣe one. Mi fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù.
Ẹ ṣe gan.
Kò sí ìbò. Yorùbá nation, no, no retreat, no surrender, no going back.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ok. Apá abúlé ti pè wá mà?
London ni mo ti ń sọ̀rọ̀.
Láti London. Ok, ẹ ṣe gan ni mà.
Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣe, àdúgbò lóyún.
P5 nìyẹn o. Yes sir. Lálelele lálẹ́.
Ètò yín, ètò wa tá a pè ní current affairs, ọ̀rọ̀ eléyìí tó ń lọ ń gbòòrò ayé, orí ẹ̀rọ làṣẹ wa. Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ o. Ó ti Gbogbo ẹ ti fẹ́ kọ́nsọ́lì jápọ̀ báyìí o, àmọ́ dàbí pé n tó wà nílẹ̀ yìí, àfi ká fi sùúrù tó.
Lórí bété.
A sì wà ń bẹ̀. Ọ̀rọ̀ tó ń lọ òun la pè é. Báwo ni ó ṣe ń lọ lọ́dọ̀ tí igun wo, àbí kí n sọ pé apá abo lẹ́yìn fì sí, apá abo ni ọ̀rọ̀ náà kọ sí ẹ̀yìn? Ẹ lọ sà.
Ẹ mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mi ò parí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ wá má jẹ́ kó pé ìṣẹ́jú kan ní kẹ́ wá lò sí.
Ok, nígbà tí mo débí báyìí 32 years ago, mo ń plan pé mo fẹ́ padà sí Nàìjíríà before 2 or 3 years. Ìgbà tí mo ti rí i pé gbogbo nǹkan ò lọ dáadáa, mo dúró síbí báyìí, mo kọ́lé sí Nàìjíríà, mo ralẹ̀ sí Nàìjíríà, mo ra gbogbo nǹkan sí Nàìjíríà. Ṣé mo tó wá dé, mo tó ẹni tó dé Nàìjíríà ni?
Chai.
Ọkọ mi òyìnbó ni.
Kí lẹ pé?
Ọkọ mi ní ká máa lọ
Olóyìnbó lọkọ wọn.
Ah, ok, obìnrin ní.
Mo ní ká dúró torí pé àmọ́ nǹkan tó lè happen after election or Yorùbá nation, pé ká dúró.
Obìnrin ni wọ́n.
Ṣé gbogbo nǹkan tó ń happen ní Nàìjíríà yẹn, ṣé ó dáa ni? Tán gbèyàn pa, tán gbogbo anybody tó bá fẹ́ invest sí Nàìjíríà, wọ́n ń pa á dànù ni. Èmi ra more than 20 acres pé kí n lè máa fi ṣe oko. Ṣé mo tó débẹ̀ ni?
Chai.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Yorùbá nation lèmi dúró sí. Kí Ọlọ́run ọba kó jẹ́ pé Gbogbo nǹkan tá à ń ṣe kó yọrí sí rere.
Àmín, àmín.
Àmín.
Ìlú tí èèyàn ò lè dé, ìlú tí èèyàn ò lè sọ pé ibi báyìí lèmi wà, tó jẹ́ pé agbénipa ló pọ̀ jù síbẹ̀. Èmi tó tún fẹ́ òyìnbó, tí òyìnbó sọ pé òun fẹ́ wá sí Nàìjíríà, kì í ṣòun ló ńlá máa kọ́kọ́ gbé ni.
Ah, Ọlọ́run á mú wa, àní dààmú o.
Wọ́n máa pè á lówó, òun lá máa kọ́kọ́ gbé náà.
Ẹ̀yin olórí wa Nàìjíríà, ẹ ṣe dáadáa tó lórí ọ̀rọ̀ security yẹn.
Yorùbá Nation ni mo dúró sí.
Ó lágbára.
Aláìtàlá.
Security ò dáa, wọ́n ń gbé èèyàn pa ni. Even ìgbà tí mo tiẹ̀ lọ sí Nàìjíríà ní last year, wọ́n ń trick mi láti gbé mi pa. Olúwa ló yọ mí tí mo dẹ̀ lọ́gbọ́n lórí.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Wọ́n tiẹ̀ fẹ́ gbé mi pa ni. Tí ẹni tí mo sọ pé kó bá mi ṣe plan ilé mi, sọ̀fí ilé mi, tó ní kí n máa lọ bẹ̀ ní ọ̀sán gangan. Mo ní mo ti lọ wo bẹ̀. Ah, ó ní o gbúdọ̀ lọ ni. Òun ní kí ni plan yẹn? Daddy, Yorùbá Nation.
Ẹ ṣe mà.
Ẹ jẹ́ á gba Yorùbá Nation.
Ẹ ṣe mọ́ mi.
Tá a bá gbà á, máa security tá a máa gbé, a máa ìgbésẹ̀ tá a máa gbé, a máa bá ṣe máa prevent ilẹ̀ wa. A dẹ̀ sọ pé ọmọ ìlú tí ò bá ṣe ọmọ ilẹ̀ wa kó jáde. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ ṣe mà, ẹ ṣe mà.
Mo fẹ́ lọ Nàìjíríà lọ sí mi. Ọmọ 65 years ni mí, mo dẹ̀ fẹ́ lọ sí mi, mo ti fẹ́ rìtáyà.
Ẹ ṣeun. Ẹ ṣe mà.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe mọ́ mi, ẹ ṣeun.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir.
Ẹ message yẹn mo ti rí, mo ti rí. Ó jẹ́ nǹkan alájọ treat ọ̀rọ̀ kan jọ́ ta play voice note ẹnìkan tó lóun ní ẹnìkan tó ń ṣe Dangote, pé òun fẹ́ woman yẹn, pé girlfriend òun ni, ó wá jẹ́ ó ń ṣiṣẹ́ fáwọn Haúsá àbí nǹkan kan. Ṣẹ́yìn ni ọ̀rọ̀ yẹn ni wọ́n sọ pé ọ̀rọ̀ ẹnìkan tó ń fẹ́ Haúsá. Ayé bọ̀bọ̀, ọ̀nà wo ni ẹ fẹ́ gbà tí ẹ fi mọ báwọn olóṣèlú yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ insecurity? Àbí gbogbo nǹkan lẹ ti ń defend látàárọ̀? Mo wà very sure pé ẹ lè defend insecurity.
Insecurity, Ọlọ́run ní bá wa ṣe.
Ah, Ọlọ́run bá o.
Ọlọ́run bá ló ń dáàbò bo yẹn.
Eléyìí ń ṣe global crisis.
Ọlọ́run ní bá wa ṣe.
Nígbà tó ṣe epidemic disease.
Kọ́ bá wa ṣe báwo?
Ọlọ́run ní bá wa dáwọ́ ẹ̀ dúró.
Ọlọ́run ló máa bá yín gbé, ló máa jẹ́ vigilante báyìí sí.
Ọlọ́run ní bá wa dáwọ́ ẹ̀ dúró.
Kò sí wàhálà.
Ayé bọ̀bọ̀, ṣé orí níta tún máa wà nìyẹn báyìí?
It's coming lọ fi wá sí.
Ẹ mọ̀ tó ń ẹ ló ẹ kúrọ̀ lẹ́sà.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.